Kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ síkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ pé òun yóò máa ṣe àtìlẹ́yìn fún àwọn ènìyàn tí wọ́n fẹ́ darapọ̀ mọ́ ẹ̀ka òfin ti ẹgbẹ́ àjọ ECOWAS ní ilẹ̀ adúláwọ̀. Iléeṣẹ́ tó ń rí sí àpínká iná mọ̀nàmọ́ná ní olúùlú ilẹ̀ wa Àbújá, Disco, ni wọ́n ti tọrọ àforíjì lọ́wọ́ àwọn oníbàárà wọn látàrí bí wọ́n ṣe fi orúkọ bí owó iná ṣe gbé owó lérí. Iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti ṣekú pa àwọn agbésùmọ̀mí tó pọ̀ níye dáadáa. Bákan náà làwọn ti ṣe ìrànlọ́wọ́ fún àwọn ènìyàn tí wọ́n wà ní kọ́lọ́fín àwọn ajínigbé. Lórí ọ̀rọ̀ ṣíṣe owó orílẹ̀-èdè Nàìjíríà ní ìṣekúṣe, àjọ EFCC ló ti sọ di mímọ̀ pé àwọn ti rí ọwọ́ tó arákùnrin kan tí ń ṣe bí obìnrin tí gbogbo èèyàn mọ̀ sí Bobrisky. Iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti rí ọwọ́ tó ènìyàn mẹ́sàn-án tí wọ́n lọ́wọ́ sí ikú àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, àgbáríjọ àwọn agbẹjọ́rò ní orílẹ̀-èdè UK ni wọ́n ti darapọ̀ mọ́ra wọn láti pè fún orílẹ̀-èdè United Kingdom wípé kí wọ́n tẹsẹ̀ dúró nípa ṣíṣe ìrànlọ́wọ́ ogun èròjà ogun fún orílẹ̀-èdè Israel. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest ni wọ́n ti ṣe ìlérí láti fẹ́ iṣẹ́ agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sí nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà pẹ̀lú àdéhùn ọdún kan. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ọ́jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti sọ di mímọ̀ wípé òun yóò máa ṣe àtìlẹ́yìn fún ìgbésẹ̀ àwọn tí wọ́n fẹ́ darapọ̀ mọ́ ẹ̀ka ti òfin ti àjọ ìṣọ̀kan ní ilẹ̀ adúláwọ̀ ECOWAS. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló fi ọ̀rọ̀ yìí léde lọ́jọ́bọ̀ Thursday òní láti sọ di mímọ̀ pé ìgbésẹ̀ yìí yóò fún àwọn ènìyàn tí wọ́n jẹ́ ọmọ onílùú tí wọ́n fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ náà láǹfààní láti yan ẹni tí yóò máa ṣojú wọn níbi àjọ ECOWAS, níbi tí wọ́n ti ń ṣe ayẹyẹ ètò ìbúrawọlé fún àwọn ọmọ ẹgbẹ́ ECOWAS tí wọ́n tó 97 fún ilé ìgbìmọ̀ aṣòfin àjọ ECOWAS ẹlẹ́ẹ̀kẹfà irú rẹ̀, èyí tó wáyé ní ìlú Àbújá, olúùlú lẹwa. Níbẹ̀ ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ di mímọ̀ pé òun gẹ́gẹ́ bí ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ aṣòfin ní ẹ̀ka ti àjọ ECOWAS àti lórílẹ̀‐èdè Nàìjíríà, òun yóò dúró ṣinṣin láti ṣe àtìlẹ́yìn fún ètò ìdìbò tààràtà wọ inú àjọ ECOWAS. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ sí iwájú, ó sọ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni yóò jẹ́ ọ̀nà ìlànà gẹ́gẹ́ bí ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà àti àwọn orílẹ̀‐èdè mìíràn tí wọ́n jọ so papọ̀ sínú àjọ ìṣọ̀kan ti ECOWAS. Bákan náà ló sọ di mímọ̀ wípé ìgbésẹ̀ yìí ló wà níbàámu pẹ̀lú ìlànà ẹ̀mí ìṣọ̀kan èyí tí àjọ ECOWAS ti ń gbé bọ̀ láti bu omi rin ìṣèjọba àwarawa àti ètò ìṣèjọba tó dára káàkiri orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀. Bákan náà ló fi dá àwọn ènìyàn tí wọ́n ṣe ìbúra wọlé fún lónìí ní pé òun yóò ṣe bẹ́ẹ̀ ṣe àtìlẹ́yìn fún wọn àti pé òun kò ní fi ìgbà kan tẹsẹ̀ dúró nípa ti àtìlẹ́yìn tí òun yóò máa ṣe fún wọn lábẹ́ àjọ ECOWAS. Iléeṣẹ́ tó ń rí sí àpínká iná mọ̀nàmọ́ná ẹ̀ka ti ìlú Àbújá, Electricity Distribution Company, ni wọ́n ti tọrọ àforíjì lọ́wọ́ àwọn oníbàárà wọn látàrí bí wọ́n ṣe ṣe àṣìṣe láti fi owó kún owó iná wọn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi tọrọ àforíjì tí wọ́n fi léde lórí ẹ̀rọ abẹ́yẹfò Twitter X lọ́jọ́bọ̀ Thursday, wọ́n sọ di mímọ̀ wípé bí ẹ kò bá gbàgbé wípé àjọ tí ń ṣe àmójútó iná Mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti fi ọjọ́rú àná bu ọwọ́ lu àfikún owó iná mọ̀nàmọ́ná fún àwọn oníbàárà wọn tí wọ́n wà ní ìpele Band A, àwọn tí wọ́n ń gbádùn iná fún wákàtí 20 lójoojúmọ́. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ láti ẹnu ẹni tí ń ṣe igbákejì àjọ náà, Musiliu Oseni, sọ di mímọ̀ wípé àwọn tí ọ̀rọ̀ náà kàn ní àwọn ènìyàn tí wọ́n ń gbádùn iná dáadáa fún wákàtí tó pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Nínú ọ̀rọ̀ àtẹ̀jáde tí wọ́n fi tọrọ àforíjì ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti ṣe àṣìṣe kan nípa fífi owó yìí kún owó àwọn oníbàárà wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ lórí mítà èyí tí wọ́n lò. Ó wá sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ tí wọ́n fi tọrọ àforíjì wípé eléyìí ní láti sọ fún gbogbo àwọn ènìyàn tí ọ̀rọ̀ náà ti kàn wípé àwọn ti mọ̀ wípé àwọn ti ṣe àṣìṣe nípa ti àfikún náà, wípé nítorí náà ni àwọn ṣe ń tọrọ àforíjì lọ́wọ́ gbogbo àwọn oníbàárà wọn, àti wípé àwọn ṣèlérí láti máa mú ìdàgbàsókè bá ìpèsè iná mọ̀nàmọ́ná fún àwọn oníbàárà wọn káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Iléeṣẹ́ ètò ààbò tí ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti ṣekú pa ó kéré tán àwọn agbésùmọ̀mí tí iye rẹ̀ tó 2,300 sókè. Bákan náà ni àwọn ti rí ọwọ́ tó àwọn afurasí agbésùmọ̀mí 2,308, gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ sí iwájú wípé àwọn ṣe ìràpadà àwọn ènìyàn tí wọ́n jí gbé ní àwọn apá ibìkan lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn tí iye wọn tó 1,200 sókè káàkiri orílẹ̀‐èdè Nàìjíríà, bẹ̀rẹ̀ láti inú oṣù kínní wọ oṣù kẹta ọdún tí a wà yìí. Adarí fún ètò ìpolongo ìgbóhùnsí afẹ́fẹ́ ti ikọ̀ ọmọ ológun orílẹ̀‐èdè Nàìjíríà, Ọ̀gágun Edward Buba, òun ló fi ọ̀rọ̀ yìí léde lọ́jọ́bọ̀ Thursday láti ìlú Àbújá, níbi tó ti ń jábọ̀ ibi tí wọ́n bá ṣe dé lórílẹ̀‐èdè Nàìjíríà. Buba sọ di mímọ̀ sí iwájú wípé àwọn agbésùmọ̀mí yìí ni wọ́n ṣe ikú pa káàkiri àwọn ibìkan tí wọ́n fi orúkọ wọn léde. Nínú àtẹ̀jáde tí wọ́n fi léde, ó sọ di mímọ̀ sí iwájú ní pé àwọn agbésùmọ̀mí yìí àti adarí wọn ni wọ́n ń ṣiṣẹ́ ní àwọn igbó kìjikìji èyí tí ó wà ní ìpínlẹ̀ Kaduna àti ojú ọ̀nà Àbújá sí ìpínlẹ̀ Kaduna. Níbẹ̀ ni wọ́n ń gbé tí wọ́n fi ń ṣe ìwà láabi wọn. Bákan náà ló sọ di mímọ̀ síwájú pé àwọn ṣekú pa gbogbo wọn nínú oṣù kejì ọjọ́ 21. Bákan náà ló sọ di mímọ̀ sí iwájú pé àṣeyọrí dé bá gbogbo ìgbésẹ̀ yìí látàrí ọ̀nà tí àwọn fi ṣe ìkọlù sí àwọn agbésùmọ̀mí yìí níbi tí wọ́n fi orí pamọ́ sí. Àjọ tó ń rí sí ẹni bá ṣe owó ìlú níṣekúṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó, EFCC, ló ti sọ di mímọ̀ wípé àwọn ti rí ọwọ́ tó ẹnìkan tí ń ṣe bí obìnrin tó sì jẹ́ ọkùnrin ni, tí orúkọ rẹ̀ ń jẹ́ Idris Okuneye, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Bobrisky, látàrí pé ó ṣe owó ilẹ̀ wa náírà ní ìṣekúṣe. Ẹni tí ń ṣe agbẹnusọ fún àjọ EFCC tó fi ọ̀rọ̀ náà léde nínú àtẹ̀jáde tí wọ́n fi ránṣẹ́ láti orí ẹ̀rọ ayélujára abẹ́yẹfò Twitter X lọ́jọ́bọ̀ Thursday ni wọ́n sọ di mímọ̀ wípé àwọn fi ìwé pe ẹni ọdún 31 náà nípasẹ̀ fọ́nrán kan tí àwọn rí níbi tí ó ti ń ná owó yàfùnyàfùn níbi patí kan tí wọ́n fi ṣe àgbékalẹ̀ sinimá àjàkájù èyí tí Ẹniọlá Àjàó ṣe onígbọ̀wọ́ rẹ̀. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ wípé níbi ẹ̀ ló ti náwó yàfùnyàfùn fún eléré lọ́jọ́ tí à ń wí yìí níbi pàtí tó wáyé ní gbọ̀ngàn kan ní ìlú Lẹ́kì, ìpínlẹ̀ Èkó, lọ́jọ́ 24 ọdún 2022. Gẹ́gẹ́ bí àjọ EFCC ṣe sọ di mímọ̀ sí iwájú wípé iṣẹ́ ìwádìí àwọn ti fi hàn wípé ọ̀pọ̀ pàtí tí Bobrisky lọ ló ti máa ń ṣe owó náírà orílẹ̀-èdè Nàìjíríà bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, wọ́n sọ di mímọ̀ wípé lọ́jọ́rú àná ni Bobrisky ó fi ọlá fún ìwé tí wọ́n fi pè é nígbà tó yọjú sí ẹ̀ka iléeṣẹ́ EFCC tó wà ní ìpínlẹ̀ Èkó. Níbẹ̀ ni wọ́n ti ń fi ọ̀rọ̀ wá lẹ́nu wò. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde, wọ́n ní láìpẹ́ láì jìnnà àwọn yóò máa mú ojú rẹ̀ ba ilé ẹjọ́ fún ìgbésẹ̀ tó kàn.
Ẹni tí ń ṣe ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, Káyọ̀dé Ẹgbẹ́tókun, ló ti sọ di mímọ̀ wípé ènìyàn mẹ́sàn-án ni àwọn ti rí ọwọ́ tó wípé wọ́n lọ́wọ́ sí ikú àwọn ọlọ́pàá tí wọ́n pa ní agbègbè Ughelli ní ìpínlẹ̀ Delta. Gẹ́gẹ́ bí Ẹgbẹ́tókun ti ṣe sọ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde lẹ́nìí lọ́jọ́bọ̀ Thursday níbi ìpàdé ìgbìmọ̀ kan tí wọ́n ṣe, ó sọ di mímọ̀ wípé ọwọ́ bá àwọn ènìyàn wọ̀nyí látàrí àwọn ọ̀rọ̀ kan tí àwọn gbọ́ ní pé àwọn aráabí yìí ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n lọ́wọ́ sí ikú àwọn ọmọ ológun. Bí ẹ kò bá gbàgbé wípé àwọn ọlọ́pàá mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ yìí ni wọ́n ṣekú pa nínú igbó tí wọ́n pè ní Hóró ní ìjọba ìbílẹ̀ Àríwá Ughelli, ìjọba ìpínlẹ̀ Delta lọ́jọ́ 23 oṣù kejì ọdún 2024. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ wípé àwọn afurasí mẹ́fà mìíràn tí wọ́n lọ́wọ́ sí ìṣẹ̀lẹ̀ ikú náà ni wọ́n sì ń sá káàkiri báyìí. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ sí iwájú wípé ìṣẹ̀lẹ̀ ikú àwọn ọlọ́pàá yìí ló wáyé lẹ́yìn tí àwọn ọmọ ológun 17 ìpàdé ikú wọn ní ibi tí àwọn agbésùmọ̀mí kan ti ṣekú pa wọ́n ní ìpínlẹ̀ Delta. Bákan náà ni wọ́n fi àdàgbà ọ̀rọ̀ náà rọ̀ nígbà tí wọ́n sọ di mímọ̀ wípé àwọn yóò máa tẹ̀síwájú láti máa dẹ ọdẹ gbogbo àwọn tí wọ́n lọ́wọ́ sí ìkọlù àti ikú àwọn ọlọ́pàá wọ̀nyí, àti wípé àwọn tí àwọn rí ọwọ́ tó yìí ni wọ́n yóò ṣe ìrànlọ́wọ́ fún wọn bí ọwọ́ ṣe máa bá àwọn tó kù. Bí ẹ kò bá gbàgbé pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti fún àwọn olóògbé òṣìṣẹ́ ààbò yìí ní àmì ẹ̀yẹ nígbà tí wọn kò sí lókè erùpẹ̀ mọ́. Bákan náà ló ṣe ìrànlọ́wọ́ ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ fún àwọn ọmọ tí wọ́n fi sílẹ̀ sáyé lọ. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, nínú àròkọ ọ̀rọ̀ lẹ́tà kan tí àgbáríjọ àwọn agbẹjọ́rò tí iye rẹ̀ jẹ́ 600 bu ọwọ́ lù lọ́jọ́bọ̀ Thursday òní láti fi finá mọ́ ìṣèjọba orílẹ̀-èdè UK ní pé kí wọ́n tẹsẹ̀ dúró láti máa fi èròjà ogun ránṣẹ́ sí orílẹ̀-èdè Israel lẹ́yìn ìṣẹ̀lẹ̀ níbi tí wọ́n ti ṣekú pa àwọn ọmọ ológun mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ níbi tí ìkọlù ti wáyé láti ọwọ́ orílẹ̀-èdè Israel. Bí ẹ kò bá gbàgbé pé àwọn mẹ́ta wọ̀nyí ni wọ́n ṣekú pa ní ìlú Gaza lọ́jọ́ Ajé pẹ̀lú àwọn ènìyàn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n ń ṣiṣẹ́ fún iléeṣẹ́ kan tí ń rí sí ètò ìrànlọ́wọ́ ti orílẹ̀-èdè US. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ wípé àwọn agbẹjọ́rò yìí ni wọ́n ti ń fi ohùn ṣọ̀kan láti sọ di mímọ̀ fún orílẹ̀-èdè UK wípé wọn kò gbọ́dọ̀ ṣe ìrànlọ́wọ́ mọ́ fún orílẹ̀-èdè Israel nípa ti ìpèsè èròjà ogun èyí tí wọ́n ń lò. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ nínú àtẹ̀jáde náà àti bí wọ́n ṣe fi ohùn ṣọ̀kan fi ohùn léde, wọ́n ní lọ́jọ́rú àná lẹ́yìn ọjọ́ 2 tí orílẹ̀-èdè Israel ṣekú pa àwọn ènìyàn méje tí wọ́n jẹ́ òṣìṣẹ́ àjọ tí ń ṣe ìrànlọ́wọ́. Bákan náà ni àwọn ẹgbẹ́ òṣèlú méjì ní orílẹ̀-èdè UK àti àwọn aṣòfin lọ́tùn lósì lórílẹ̀-èdè náà ń pè fún ìṣèjọba orílẹ̀-èdè UK láti ṣe bẹ́ẹ̀ láti tẹ̀sẹ̀ dúró àbí gbé igi dínà fífi èròjà ogun ránṣẹ́ sí orílẹ̀-èdè Israel. Lákòótán ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù ti Nottingham Forest ni wọ́n ti sọ di mímọ̀ báyìí wípé àwọn yóò máa fẹ́ iṣẹ́ àdéhùn agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Ọlá Àìná sí lójú, gẹ́gẹ́ bí ó ṣe wà ní àkọsílẹ̀ nínú ọ̀rọ̀ tí wọ́n fi léde lónìí wípé pẹ̀lú àdéhùn ọdún kan ni yóò fi tẹ̀síwájú nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Bí ẹ kò bá gbàgbé wípé Ọlá Àìná òun ló darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest, ẹni ọdún 27 lọ́sà tó kọjá, níbi tí ó ti tọwọ́ bọ ìwé àdéhùn kan. Ṣùgbọ́n ní báyìí wọ́n ní látàrí bí agbábọ́ọ̀lù náà ṣe ń ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù náà tó sì ń dábí ẹdun rọ̀ bí òwe tó ń rí dáúlà rẹ̀ lò, ló jẹ́ kí wọ́n gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí láti ṣe àfikún àdéhùn rẹ̀ pẹ̀lú ọdún kan sí. Ọlá Àìná yìí ló ti gbá góòlù kan wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 13 tó ti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest. Bákan náà ni agbábọ́ọ̀lù yìí ṣe gudugudu méje yàyà mẹ́fà níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest ti jáwé olúborí nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Fulham lọ́jọ́ Ìṣẹ́gun, níbi tí wọ́n ti na ikọ̀ agbábọ́ọ̀lù Fulham pẹ̀lú àmì ayò 3-1. Bákan náà agbábọ́ọ̀lù yìí ló ti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, Hull City àti Torino ní ìgbà kan rí nínú ìrìn àjò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá rẹ̀.
Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti ṣèlérí láti ṣe àtìlẹ́yìn fún gbogbo àwọn ènìyàn tí wọ́n fẹ́ wọ inú àjọ ECOWAS ní ilẹ̀ adúláwọ̀. Iléeṣẹ́ tó ń rí sí àpínká iná ẹ̀ka ti olúùlú lẹwa Àbújá, Disco, ló ti tọrọ àforíjì lọ́wọ́ àwọn oníbàárà wọn tí wọ́n fi orí kó bí owó iná ṣe gbé owó lérí. Ikọ̀ ọmọ ológun ti orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti ṣekú pa ọ̀pọ̀ àwọn agbésùmọ̀mí. Bákan náà ni àwọn ṣe ìràpadà àwọn ènìyàn tí àwọn ajínigbé ti jí gbé káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Nípa ṣíṣe owó ìlú ti orílẹ̀-èdè Nàìjíríà ní kúmọkùmọ, àjọ EFCC ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn ti rí ọwọ́ tó arákùnrin kan èyí tí ó ń ṣe bí obìnrin tí gbogbo èèyàn mọ̀ sí Bobrisky látàrí bó ṣe ṣe owó náírà yàfùyàfùn ní àwọn òde tó bá ń lọ. Ọ̀gá pátápátá iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ wípé àwọn ti rí ọwọ́ tó àwọn afurasí mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n lọ́wọ́ sí ikú àwọn ọlọ́pàá tó wáyé ní ìpínlẹ̀ Delta. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, àgbáríjọ àwọn agbẹjọ́rò ní orílẹ̀-èdè UK ni wọ́n ti fi ohùn ṣọ̀kan láti rọ ìjọba orílẹ̀-èdè náà láti ṣe má ṣe ìrànlọ́wọ́ èròjà ogun mọ́ fún orílẹ̀-èdè Israel. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest ló ti sọ di mímọ̀ pé àwọn yóò máa ṣe àfikún àdéhùn agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Ọlá Àìná pẹ̀lú ọdún kan sí i. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀ with _22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.